Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pé tálẹ̀ wọ́ta ní kinní kan, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣó ṣiṣẹ́ lábẹ́ ìjìrì orí nǹkan gbà lọ́wọ́ ẹ̀, gbogbo ohun tó lóò fi ń bùgà lẹ́nìí so lọ sábẹ́ bẹ̀rẹ̀ dẹ́n kò sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin tẹ́ bá jẹ́ olórí kọ̀ọ̀kan, ẹ fi develop nǹkan tó kù láti bẹ̀. Torí èmi Àbíkẹ́ ló ṣe wá sínú rẹ́gbẹ́rẹ́gbẹ́, èmi ò dẹ̀ ní rẹ́gbẹ́rẹ́gbẹ́ ṣe. Àmọ́ ṣe rántí pé fún mi ọ̀rẹ́ kọ̀yà, àwọn màmá tutù fẹ́ túgà, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́sẹ̀ tí wọ́n bẹ̀, gbogbo bó ṣe bà wọ́n lójú jẹ́, gbogbo bó ṣe faṣọ yìí wọ́n ya níta gbangba. Ìwọ ọmọ tó ń pè ní Dàmọ́lá yẹn, tó pè rẹ̀ ní ìyálòde sọnù, oríru personality tó jẹ́ òun làwọn ọmọ ẹgbẹ́ ń sọ fún ẹ̀yin. You ignore the signal, the signals, the red yóò ti yẹ signals orí ó ti tick red box from day one. You knew nǹkan tí nǹkan báyìí lè dà fún àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ tẹ́ pé gbogbo èèyàn kan ló ṣe bá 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 bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹlòmíì is a quiet person. They want their privacy and that should be respected. Forget about bóyá ó lé mi wá, èmi kọ́ ni mo lẹ́gbẹ́, ìwọ kọ́ ló lẹ èmi, èmi ò sínú yín, but respect is mutual. It should be something reciprocal. Àwọn ọmọ ẹgbẹ́ mi sọ pé àwọn ò fẹ́ nǹkan báyìí nítorí ìdí báyìí báyìí tí ó dẹ̀ rí tó jẹ́ glaring evidence. For that reason alone, kò ṣe agboolé bàbá ẹ̀ ló dẹgbẹ́ yẹn lẹ̀, agboolé ìyá ẹ̀ kọ́ ló dẹgbẹ́ lẹ̀, ẹgbẹ́ Ìjẹ̀bú náà pé ìyálóde náà fi ẹ jẹ́ bẹ́ẹ̀. Ẹ má mix, ẹ má yẹ kí ìyálóde yẹn kó sí yín lórí tẹ bá ń jẹ́. Kò ń ṣòye ìdílé yín, oyè àwọn ẹgbẹ́ kẹ́kẹ̀kẹ́ níjẹ̀bú nínú ojúde ọba alẹ́jẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ náà ń pè. Kó o wá gbọ́dọ̀ sọ pé torí wọ́n fi ẹ́ jẹ ìyálóde kó wá máa gun àwọn ọmọ ẹgbẹ́ ẹgbowó bọ́ba ní ẹ wá ṣàkáǹtì. Èmi mọ́ ní mo pàṣẹ, àṣẹ lọ́ba pa àbí wèrè ọba wo ni ẹ? Ọba lórí àwọn wo? Àwọn wo ni jòyè ẹ? Ó sì kìíní àwọn jagunlé yín náà fi jẹ ìyálóde ni family yín, house yín dénú ẹgbẹ́ yẹn ni. Oh, come on, drop that shit. You must carry each and every one of them along. They voted you in and they have right to also remove you. Hello? Yes. If you are kicking against the code of conduct of that group, they have every right to make an intensive report against you and have you removed or probably replaced by a more responsible leader. Sórí sì tí n bá wá gbé rẹ́gbẹ́rẹ́gbẹ́ ń sìn nínú ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ tí n bá join, ẹ máa rá àwọn kan kó deadly bọ́n ṣe jọ́mọ yèmí tó wọ́n máa wà lábẹ́ Dorcas, wọ́n máa fún ẹ fracas polóṣì yẹn, ó máa ti wá join ẹgbẹ́ wa. They don't like me. Mi ò tolerate shit. Abike is one very disciplined person, and that is why I'm earning what I'm earning today. On my last birthday, wọ́n náà fún mi ní Range Rover. Ṣé ẹ ti rí mi kí n gbé anything nípa Dorcas rí tó bá ń ṣe birthday? Arínfín tèmi ti yá ẹ lẹ́gbẹ́. Bẹ́ẹ̀ ni bọ́mọdé bá rìn mí fi kò ń ṣèmi àti ẹ̀. Ṣé ńgbà tí mo ṣe birthday, ẹ rí gbogbo nǹkan tó gbé sórí wall ẹ̀ ń pa mi? Kí ni mo fẹ́ gbé nípa ẹ̀? Ó mo sọ̀wé fún yín sí mo lódò tó bá tójú ẹni kú kì í gbé ni lọ. Ẹ rántí pé ńgbà tí àkàrà ẹ̀ wà ní wòwò ní mọ́ẹ́mọ́yé mi Àbíkẹ́ tí mo ti ń ru aṣọ tí mo dẹ̀ máa ro dọjọ́ ọkú mi. Ó gé níjẹ̀bú ń fẹ́ pèsè gbogbo láti tàtí tó ń ṣe yẹn kó lè ràn mí. Ẹyẹlé mi máa dán kù ni. Ẹ pín, ẹ wò fún ara yín, bójú ò bá dùn yín, ẹ dálẹ̀, ẹ tún pín, ẹ dàpọ̀, ẹ ìjà sọ́tọ̀. Ẹ wò pé kí ló jọ ohun tèmi lọ́jọ́ orí tèmi àti ohun tọ́lọ́run ti fi kẹ́ mi láyé mi tí mo fẹ́ wá lára ọmọ tó ti wà lábẹ́ mi rí. Àwọn ìwà burúkú, ìwà ìlara, obsession, manipulations ó ní gidi. Tí bá tabá ní tẹ bá rí káwọn èèyàn kan déédéé ń sọ̀rọ̀ nípa ẹ̀, those are her victims. Gbogbo àwọn ìyá yín níjẹ̀bú tó búrí tó gbé ṣépè rí, wọn ṣẹ́ wọn sọ nǹkan kan sí rí, nítorí èmi Àbíkẹ́ ló ṣe gbé gbogbo wọn ṣépè. Ẹ fẹ́ gbọ́? So wàá wá gbé wọlé. So tí fún mi ọ̀rẹ́ kọ̀yà bá wá dé tó wà nù ẹgbẹ́ Jagunmólú láwọn tó ti wojú ẹ̀ tó tẹ aṣọ ṣé bí àwọn ọlọ́pàá wọ̀nù ẹ̀ ní Nàìjíríà. Ìgbà tẹ́mi rí ní Àbújá, wọn bí ìyá ẹ̀ rẹ̀ kò gbin sí fún mi ọ̀rẹ́ kọ̀yà. Gbogbo bá àǹtí fún mi ṣe ń sọ̀rọ̀ báyìí, ó dákẹ́ ní fẹ́m, kò lè sọ̀rọ̀. Bọ́mọ ìbọn ṣe release ẹ̀ tó di ẹnu ọ̀nà airport padà níbi àdó ní, "I'm British, Àwọn olùṣe oní cream kan, àwọn ní kí wọ́n máa bẹ̀bẹ̀, àbí mo ti bẹ̀yà alájà yín ni? Orí yamayama rẹ̀ ti ṣá. I am this, I am that. Tán bá dálẹ̀, tán bá pín fúnra yín, ọmọ Ìjẹ̀bú rẹ̀yìn wá. Ṣébi tí fún mi ọ̀rẹ́ kọ̀yà tí wọ́n rù délé ni? Ṣépin lákù ìyá ẹ̀ lè rù débẹ̀? Ṣépin lákù ìyá títí ẹ̀ lè rù débẹ̀? Ìjẹ̀bú ń ṣoge, àwa ń ṣakọ́, àwa rí nǹkan dálẹ̀ náà ṣe wá darapọ̀ mọ́ wa, kán fẹ́ bù nínú ọlá wa. Bọ́ bá jẹ́ bóun ṣe fẹnu jí ìwé àwọn ọ̀pọ̀n rí wa pọ̀pọ̀ ẹ̀pọ̀ lórí burúkú, kìnnì kan ni wọ́n, kìnnì kan ni wọ́n. Ṣé á fẹ́ wọnú ẹgbẹ́ yín níjẹ̀bú? So á mú àwọn olórí yín, afẹnu yaṣọ yìí wọn, á wá gbé ẹ̀yìn kéékèèké tó bí lè pé ọmọ ọmọ játijàti níyẹn máa kí òun lẹ́yìn. Á ní kẹ́yìn gbé òun wọnú ẹgbẹ́ wọn, á gbé yàrá yàpín lákù gbogbo yín ṣépè lẹ́yìn kọ̀ọ̀kan. Wọn bí ẹkú Dàmọ́lá, ìyá àgbépè, bàbá àgbépè, wàá mú lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ ìyá ẹ̀, àwọn tó jẹ́ bàbá ẹ̀, tó fẹnu wú géètì lọ́dọ̀ wọn. Àná túbá, àtúbá, àtúbẹ̀ ṣe. Ẹ̀yin gbàbọ̀dé wá fọmọ bàbá yín, fọmọ ìyá yín. Èló ló gbà? Mo tún bí ẹ, èló ló fún ẹ? Èló ló fún ẹ, oníjẹkújẹ? Èló ló gbà? Bẹ bá gbé lọ tán, tó bá fẹnu túbá tẹ gbé lọ pé ìyá tàwa rè, ṣé wọ́n bí wọ́n da ní tó wọ́n bá dé nẹgbẹ́rẹ́gbẹ́, kí wọ́n mú àǹtí yẹn, kí wọ́n bu, kí ẹ má dàbẹ̀rù. Ó wá mọ̀ọ́mọ̀ gbé ọmọ tó máa bú wọn wá sẹ́yìn, àbí wọ́n máa bú lìṣókè mi ṣojú gbáǹkó bí ẹni pé mi ò mọ̀ pé nǹkan kan wà láàrin yín. Wọ́n ní bí wọ́n náà dá kó gbé wọlé gangan physically. Wọ́n ní bí ẹ̀dá Dàmọ́lá tán bá sọ fún eré mi, àbí kẹ́ sọ bẹ́ẹ̀ fún ẹ, ó ní tó bẹ́ẹ̀ sórí o gbowó lẹ́yìn o fi jẹ́ kíní kòkó dàbí gbé wọlé, gbé wọlé, kọ́kọ́ gbé wọlé kó wá wọ ọjà tó rà. Nígbà tán bí ní police station, ó lè mi mo ní kóun máa bú fún mi ọ̀rẹ́ kọ́yà. Wọ́n rò pé that's number one ihun tó yẹ kẹ́ kọ́kọ́ mú bẹ́ẹ̀. That is to say, oh, establish fact pé ẹni yìí was once your boss. She gives order and you execute it. Now, òpèrè ní British mọ bí ẹ lu òyìnbó, tán bá dáná lẹ̀, tán bá ní kípin lákùyà láìyá ẹ̀ kó tọwọ́ sí kó máa jó, ṣé wàá ti sí ẹni tó lórun ẹ? Òun àtàntí fún mi ọ̀hún ti ń sọ̀rọ̀ lénìí. That is to say, ó fi tọmọlúàbí sí. Àmọ́ torí pé Esabod hate fún mi Beauty World, ìwọ Dorcas mú Esabod ní godmother, so dẹ̀ wájọ pawọ́pọ̀ lé lórí. Èmi kọ́ ò mọ̀ pọ́ ọmọ Ìjẹ̀bú nìyẹn tẹ́lẹ̀. Àwọn ọ̀rẹ́ wọn náà wá sọ fún mi tẹ́lẹ̀, náà wá sọ fún mi later pé ọmọ Ìjẹ̀bú mà ní. Mo ní tọ́, a máa pàdé lọ́hùn. There's a reason why she and I clash years back, and we both amended, you understand, the clause immediately, and it was settled. But this girl will go on and on and on and on. Not just Auntie Funmi. Mọ́mí Fẹ́túgà, ìyàwó Kollington tó wà l'Amẹ́ríkà, ó bú wọn bí ẹni náyìn, ó faṣọ yìí ọ̀tá wọn ya lórí social media báyìí ní lọ́dún tá à ń wí. Etí yín lẹ fi ń gbọ́, ẹ lọ pè wọ́n, kẹ́ lọ bí wọ́n. Àìmọye àwọn yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. So ẹ̀yin wá mọ̀ mọ̀ á jẹ́ pé ẹ̀yin náà wà lọ́ndà fake profile ìyẹn ẹgbẹ́ yẹn, especially Ìyálóde Dàmọ́lá. Á jẹ́ pé ó ní nǹkan tó ń bá Dorcas náà tẹ́jọ́ ń ṣe kó tó di pọ́rọ̀ ọlọ́pàá. Ẹnu gbà táwọn ọlọ́pàá ń wá tó ní pé wọ́n fẹ́ ṣe case ló ṣe ń pretend bẹ́ẹ̀ ṣe rí yẹn o. Ó lọ ń yọ àwọn show míì tó ṣe kúrò lórí YouTube. Ṣé bẹ́ẹ̀ mi lèmi ṣì ń sọ̀rọ̀ yìí tí mi ò jí sọ̀rọ̀ anybody? Ó rọra ń yọ mí ìsìn ẹgbẹ́ tí mo fẹ́ join ní ìfẹ́, nítorí peace of mind tèmi ló ṣe kókó jù. Ìyẹn ò mí pé mi ò mọ orísun mi, mi ò mọ ohun tó yẹ kí n ṣe fún yín tí n bá máa ṣe. Ẹ approach mi, mo ti sọ fún yín severally. Don't use your Facebook because there are a lot of fake kini lórí Facebook. When you approach me, I'm also going to call other people to find out. Once I do, I verify pé ẹni tó wá pè mí, ẹgbẹ́ yìí ó wà legit. Whatever I can do, I will do it to support. Àsọmọ Ìjẹ̀bú Òde. Because Facebook orí àwọn social media, fraud ní gbogbo most of àwọn engine wọn. Call me anytime, we need this, we need that. If I can afford it, I will give. If I cannot, I will explain why I cannot. Mo NGO tí mo ṣe, ẹ mọ iye ìlú tí mo ti lọ ni, ẹ mọ iye iṣẹ́ tí mo ti ṣe nínú Ìjẹ̀bú Òde fún ara ẹni, ẹ mọ iye orphanage tí mo ti ṣe iṣẹ́ lọ́dọ̀ wọn Ìjẹ̀bú ni. Mo wá gbèsè tí kankan nu yín rí, mo fẹ́ recognition rí láyé. Mi ò lè káyé NGO, iṣẹ́, project tí mo ti deliver nínú Ìjẹ̀bú Òde over 10 years.
I'll perhaps put some of them out there. Orphanages. Nígbà tí mo lọ ṣe èyí tí mo ṣe ní Ọ̀yọ́ State, the entire state, Ọ̀yọ́ State ló recognize mi náà fún mi ní award. It's from Ọ̀yọ́ State as a whole. Òun ni commissioner for women wọn ló present me, and the governor's wife was there. Do I know he was coming? The award was coming. Tó bá jẹ́ pé Dorcas ẹ mọ rere tó máa ń bá mi lé pé gbogbo nǹkan tàbí kẹ́ bá ní òun máa ní. Tó bá jẹ́ pé kádàrá ṣe pààrọ̀, ògo ṣe pààrọ̀, á ti lọ síbi tí n ti gbà á ní ẹ pààrọ̀ tàbí kẹtọ̀gá mi, ẹgbẹ́ títí ẹ fún mi, ẹgbẹ́ tèmi fún. Nǹkan ẹyọ kan tó kù ní torí tó bá mọ ibi tí mo ti ń dóko, á débẹ̀. Tó bá mọ ibi tí mo ti ń fọ́kọ, á débẹ̀. Tó bá tí n bá wọ̀ nǹkan kan léni, tó bá máa di kinní, á wá nǹkan kan tó súnmọ́. Tẹ́ bá fẹ́ gbọ́ ṣe mo rú obsession yẹn, a ṣe títí a máa fẹ́ ṣe àná. Èmi máa ń rẹ́rìn because you know me, I see most of the things tí máa wò ń gbà bóyá ọmọ yìí kò normal mọ́, but you know, nǹkan kan máa wà tẹ́pẹ́ at a certain stage láyé yìí, èèyàn á wá jùlọ ẹ kọ́ dẹ̀ fílẹ̀ pé kó lọ pàdé ro ní títí ẹ̀. Sọ Àbíkẹ́ ló lé wá o, Fúnmi Ọ̀rẹ́kọ̀yà ló lé wá o, àwọn ọmọ Ìjẹ̀bú yín gangan ló lé wá. Dẹ́nṣẹ́rẹ́gbẹ́ tán ti lé kúrò ọba nẹ́yẹ Currency, ó fẹ́ gbẹ̀san lára wọn, bó fẹ́ kẹ́sẹ̀ òun kọ́kọ́ rinlẹ̀ láàrin ẹgbẹ́, á wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ọmọ ẹgbẹ́ yẹn sáré ṣáwọn tán lọ, àwọn tán lé òun kúrò. Ẹ jẹ́ ká gbọ́ voice note yẹn díẹ̀ sí kí n tó wá pé ẹni tí mo fẹ́ tí n bá ti play ẹyọ kan yìí sí, màá wá pé ẹni tí mo fẹ́ pè yẹn.
I established that the other your husband.
Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí.
And I don't even know nothing about blogging. It's really not my thing. I think, I have my perception about that. I'm not that. That's not the budget blogger. It's a good thing. We could get publicity from there in a good way, right? So this is not targeted at you, right? Hopefully you come in the right way and we all become friends and we are sisters and we know each other for life, because this is a lifetime thing, right? So this is not targeted at you. But from what I'm hearing from all of the voice notes, if there's still considerations and deliberations on are you even supposed to be a part of the group, then you can't be a part of the group yet, right? When there's clearance, then you join. If there are other subject matters about the blogging, it's the Egbe's job, the Iyalode's job to make rules saying this is limits that we want. We set boundaries. That's just being respectful, right? Àkàwé àkàwé ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ́ kan. We are exposed, we are not exposed. Ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ́ kan. I am trying to get into somewhere. You don't open the door, I'm in, and then you're asking me what am I doing here. It doesn't work like that.
Ó fọ́ àgbóyìnbó ni.
So I know that you and Neye Oyin, you started something this morning. Really, that postmortem, because you guys have history, right? We don't know you. And we are saying that from what I was hearing, yes, you are from Ekiti. I established that your husband, maybe from Ijebu-Ode, maybe not. They are trying to find the connection. If you get what I'm saying, and you, like you said, you don't care how or Whatever decision is made.
Thank you, TikTok.
Even before decisions are made, before you feel a certain way, báyìí sìn Ìyálóde Ọ̀tún screening committee as a whole, you are going to make us, ẹ máa jẹ́ ká ní ọ̀tá lára ẹni.
Ṣé gbọ́?
Àti ìmọ̀ wọn wọn tí ìmọ̀ wa tí ń ṣẹra wa. Because we are saying no. We are not saying no because it's a no. We are saying no because we don't know. So when we say, I see ẹ tí ò tí rí mi rí, ẹ tí ò tí mọ̀ mi rí, tí ò tí mọ̀ lágbájá rí, on this group, she now has names of people that are saying no. And it's not cool. Do the needful. Be respectful of others. Èèyàn kò lè sọ pé nǹkan tó máa ń wọ́n ni kó sọ, especially when there's controversy. Leaders come up, they man up and sort situations. That's what leadership is about, as far as I know.
Okay.
Ọ̀tún, mo
I think this has said enough. I respect that person. I don't know whom she is or ipò tóun dì mọ́. But you see, this person told her the pure truth. This voice note was meant to be in their group tí wọ́n dà síta yẹn. I guess out of anger, some of the teammates decided to take this to bloggers. Orí lẹ́gbàá ni mo ti trace kìíní. Now, ó wá lọ lu Esabod lánàá pé kí Esabod ṣe mọ̀ pé mi ló dread. She can't stand me. She hates me. That's okay.
But I will tell you the difference between ọmọ Ìjẹ̀ṣà bí Iléṣà bí Ìbàdàn tó pera ẹ̀ sí èmi. Èmi ò tẹ ojú yín mọ́lẹ̀ nìbàdàn, mi ò dẹ̀ tẹ ojú yín mọ́lẹ̀ nílùú tó ti wá rí. Gbogbo lọ́balọ́ba yín ni mo máa ń buyì fún. Bí n bá rélé, bí n bá rí tán, bí n bá dọ̀yọ́ lénìí, máa kí wọn lọ́yọ̀ọ́. Bí n bá dọ́dọ̀ Olúwo lénìí, máa kí wọn. That is to say, má rò pé bóyá torí ẹ̀yin kan máa ń kàn kankan, they don't like Olúwo ìnífẹ̀ẹ́, they don't like. Tí n bá máa kí inú wọn, máa kí wọn ní kí àpọ́nlé ni, because ọmọ Yorùbá ni mí. Ẹ̀yin ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ wo àtẹ́sà board, ẹ balẹ̀ jẹ́, ẹ dẹ̀ mọ̀ pé balẹ̀ jẹ́. Ohun tẹ́ ṣe máa ń wà kan bí ìjà bí ìjà bí kẹdájà lẹ́lẹ́ ní mi àtàwọn lọ́balọ́ba kan kájà kádàrú. Bàbá àtọmọ ni wá, we disagree to agree. Gbogbo ohun tẹ́ yí Dorcas máa lóhùn wá, òun máa wá play voice, òun máa ṣe kinní kan. Mo sọ yẹn, ó lè jẹ́ wàá máa lé ní òní bá ọlá àjọ tó ti wá sábà mi rí tí mo dúró fún ẹ tán nígbà tẹ́ sábọ̀dù lòun máa pa ẹ̀ dànù. Ọlá dàdà bí àwọn ọjọ́ yẹn ló máa bí ẹ. Ògbójọ́ tó ti sunkún wá bá mi rí tí mo dẹ̀ nu omi jí ẹ láwọn ọgbà tó gbóná, àwọn àdàbí àwọn ọjọ́ yẹn ló máa bí ẹ. Mi ò ṣòro ẹ, mi ò nídìí láti sọ̀rọ̀ jù. Gbogbo eré tó bá ń léra ẹ, mi ò sọ fún ẹ pé bí Nàìjíríà ṣe tóbi tó, di four corners of it, bó bá ti ń sáré, wàá máa bá èmi Àbíkẹ́ wájú ni. Gbogbo ohun tí ìyá olówó bá promise ẹ, rántí pọ́dọ̀ mi ló ti gbé lọ. Mo dẹ̀ mọ́, mo mọ̀ wá ẹ̀. Sọ fún pé gbogbo tó bá dé pẹ̀lú ọlá ẹ̀, mo tiẹ̀ ti sọ fún rárá mi lórí line, a máa bá mi ń bẹ̀ lọ́jọ́ oyè rẹ́gbẹ́rẹ́gbẹ́ nílùú yín. Mo wá sọ nǹkan kan fún ẹ, mo ní tó bá jẹ́ nílùú yín náà, ìwọ̀n tó fèsì ń Jẹ̀bú ló máa fèsì o. Ìwà tó wúlẹ̀ ní o, oṣùlẹ̀ gidi ni lórí social media àti sáwọn ọmọ ìlú ẹ àti everywhere. Ó balẹ̀ jẹ́ grossly. Remember I said this on Legba when I called in pé Dorcas, gbogbo bí tó bá dé, bóun ẹ̀ lọ jẹ́ nìbàdàn, bóun ẹ̀ lọ jẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ níléṣà, mo ní the same thing náà máa ṣe fáwọn ẹgbẹ́ tó bá gbà ẹ̀. Ìjẹ̀bú mi jọjọ yàtọ̀ sí pé mo dúró fún ìlú tèmi. Lọ síbòmíì tó jẹ́ ìlú ìyá ẹ̀, ìlú bàbá ẹ̀ gangan, the same thing ni wọ́n máa ṣe fún ẹ. Mark it down. Sórí ẹni tó ṣu ló ń gbàgbé, àwọn ẹni tó kò jẹ́ gbàgbé láyé. Òṣùlẹ̀, ó balẹ̀ jẹ́ gan, ó balẹ̀ jẹ́ kọjá pé yàn balẹ̀ jẹ́. Perhaps you don't look back. Ìwọ ló máa jókòó, máa ló ń ṣe party 1 to 100 fáwọn obìnrin ẹgbẹ́ wa, bọ́ṣọ lára wọn, orin wọn ní wòwò pátápátá, orin wọn ní wòwò pátápátá tán. And that is what is catching up with you, Nemesis. Go to Iléṣà. Ó mọ̀ pé ó kọ́ pé Ilé Ifẹ̀, ó ní Ilé Ifẹ̀ loading. Baba knows me well. Àwọn ará Ifẹ̀ knows me well. If they bring you in, I will do the same thing to them. I have the power to do so. Ọmọ wọn ni mí. Ìgbà táwọn tó yìn gbé ẹ pẹ́pẹ́, mo sọ fún ẹ pé ò ní dúró ń bẹ́ ò visibly. Wọ́n lè gbé ẹ yọ́ lábẹ́lẹ̀ lọ ṣèkàbọ̀. Tẹ́mi Àbíkẹ́ bá mọ̀, àwọn tán gbé ẹ lọ́mọ̀, I will call all of you out for evil. Yes. Ṣé wọn pé fẹ́ náà nígbà tó lò lọ fún wọn kan, bàbá náà pàpà mọ̀ létà pé eré Àbíkẹ́ ló lé wá síbẹ̀. Ibikíbi tó bá lọ ni mo sọ fún ẹ, ní ọ̀dọ̀ ọmọ Yorùbá tó ti fẹnu rọ́ gbogbo ẹ̀, kan pa lọ́balọ́ba, kan gé wọn lápá, kan ṣá wọn lọ́rùn, kan pàkọ́ bí ọmọ wọn. Sórí báyìí pé kì í ṣe kákọ̀ lanu kátẹ́gùn jáde ká ló à ń sọ̀rọ̀. Ó balẹ̀ jẹ́ grossly. Ṣé bẹ́ẹ̀ mi ń lọ sẹ́kọ̀ọ́ orí kí n gbọ́ ọlọ́pàá dání rí? Ìwọ ọmọ ló ń jẹ́ kọ́ ọmọ máa ṣòkígbẹ́. Mi ò lu ọlọ́pàá rí njọ́ tí mo ti ń rìn inú Nàìjíríà. Tí má ti gbé driver mi tó jẹ́ OPC member, ó ti tán. Ẹni tó kù tẹ bá bóyá pa àbúrò mi, mi lọ́lọ́pàá rí inú Nàìjíríà rí. Bọ́ sórí pọ́lọ́pàá mẹ́rin ló ń kórìn. Ìjọ tó lọ ká ọba ńlá mọ́ ṣọ́ọ̀bù, ọlọ́pàá àti bodyguard ló mọ̀ọ́mọ̀. Ta ló dẹ̀ ń gbà fún ẹ? Ó mọ àwọn tó wà lẹ́yìn orò ẹ. Ó yá, ṣó gbé ẹ? Kò gbé ẹ síbẹ̀, ò lè rìn bó ṣe wọ̀n ẹ́. Èmi, wọ́n forí mi sọlẹ̀ ní ti Nàìjíríà. Mo kà dé tertiary institution tí mo fi graduate ní Lagos State University. I spent the larger part of my life pé ọmọ yẹn ń dàgbà, mo ti lọ ń bẹ́ẹ̀, mo ti ṣe bímọ, mo ti marry, kí nìyàn tó fẹ́, mo ti kàwé. So mo mọ gbogbo àyínnìkí àyínnìpadà ẹ̀ jùwọ́ tán ti gbé ẹ wá sílùú yìí lọ. Ìyàn jẹ́ British omi pé kéèyàn máa commit offence káàkiri ilẹ̀.
Kó máa rò pé you can get away with it. Ó balẹ̀ jẹ́ tán, wá ń wérò tó fẹ́ fi ṣọ̀rọ̀. Ó ti kọ́kọ́ balẹ̀ jẹ́. Èèyàn kí kọ́kọ́ balẹ̀ jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ wá máa wáyàn. Sórí tó bá kọ́kọ́ kérò mọ́ra, if by mistake, tí wọ́n bá ṣe mistake lọ́jọ́ iwájú, ara àwọn èrò tó kó mọ́ra yẹn náà máa wá jọ̀wọ́ ẹ̀. Ṣe rántí pé sọ pé mo sọ nǹkan kan nípa olórí Ṣẹ̀kírí? Mo ní news ni. I was not rude. It was not the kind of news tẹ́yìn máa ń gbé pa ọlọ́ba lọ́ba. It is possible kíyàn gbọ́ news nǹkan tí ó rí bẹ́ẹ̀. What the law says is you retract it within so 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 period. Ẹgbọ́n kan sọ pé ọba Elégùṣì ń wá mi rí, ẹgbọ́n kan ní Ṣẹ̀kí ń wá mi rí. Ìjọ tó bá rí mi, ó máa kí mi náà ní sister mi, ó ti tán náà mi. Mi ò ní sá kiri nítorí ẹ, because the moment I got to know the truth, I did the needful on the spot on social media there. Pé, oh, that was a false news. It was settled. Or you think if they are looking for me, they will look for me that far? Èmi kọ́kọ́ lọ sífẹ̀ẹ́ kan wá gbé mi ń fẹ́ ni. Mi ò ń dáràn, mi ò ń kọjá yè mi bó ṣe rí mi láyé mi. Síbẹ̀ náà, ó mọ bó ṣe manipulate tó. But àwọn tó ní ọgbọ́n lọ pè wọ́n lẹ́yìn pé, don't mind Dorcas. She has always been after Abike's life. Olórí ẹ understand lójú ẹsẹ̀. Àwọn ọ̀rẹ́ mi tọ́jọ́ rẹ̀ lé ní 20 tó mọ̀ fún ara ẹ̀ páwọn ọ̀rẹ́ mi ni wọ́n tán dẹ̀ jọ ọ̀rẹ́. Ihun tẹ́ mọ̀ ń pa mi ló pọ̀ jù. Ọmọ tán bí sẹ́kọ̀ọ́, tán forí ẹ̀ sọlẹ̀ sẹ́kọ̀ọ́. Ìyá mi àti bàbá mi, àwọn ọmọ Abẹ́òkúta Street, àwọn ọmọ Èbúté Mẹ́ta ni wọ́n. Tẹ́mi dẹ̀ sí pé 50. That is to tell you pé street credibility and ní exposure ní family mi ni to the largest extent. Irú ẹ̀tàn bí ẹ̀tàn gbé ẹ wá láti gbóǹbàdàn ẹ̀ dẹ́kọ̀ ẹlẹ́gbọ́n, ìwọ ló balẹ̀ jẹ́ fúnra ẹ̀. Mi ò rò òpó ẹ̀. Ó dàbí gbogbo orí burúkú tẹ́sábọ̀dù ń ṣe ń sìn kán wá náà gbé ẹ́sàbọ̀dù lẹ́kọ̀ọ́. Ta ló para ẹ̀? Ọbọ ẹ̀ ló para ẹ̀. Mo lè wí, mo lè sọ, kò sẹ́ni tí mi ò lè bú. Mi ò rán bá mi ya ọba, president, gbogbo èèyàn ní má sọ̀rọ̀ ní má rárá bú fún. Òun ló pa Ẹsábọ̀dù tí ò ṣe lè rìnrìn ẹsẹ̀. Òun ló pa. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n ní kẹ́ ṣọ́ gígùn. Gbogbo mo lè ṣe, mo lè wí, kò sẹ́ni tí mi ò lè bú. Ẹgbẹ́ kẹ̀tì wọn wá bí màá plus yálàjà bàbá wọn. Ṣé kò wá tán bí? Òótọ́ tí mo sọ fún ẹ bẹ̀ yẹn dìímú o pé lọ sí Iléṣà. Ológùdù tó fi ẹ́ joyè Ògùdù gan ò proud of you. Ògùdù tó dẹ̀ jẹ́ yàtọ̀ sí the big Ògùdù. Mo ṣe Ògùdù ajá ni mo ń sọ o. Bàbá yẹn náà ò mọ̀ ẹ́. A mọ̀ pé bá a ṣe ń sọ yìí náà, àwọn lọ́balọ́ba kan wà náà tán sì ní ìjẹkújẹ. Doing diligence nípa èèyàn ó ṣe kókó gan. Me, I am not perfect, but níwọ̀n táwọn èèyàn mọ̀ mí díẹ̀ lórí social media, mo bag so much love, support, nítorí ìwà mi ni. Bẹ́ẹ̀ mi ìdẹ̀ mọ́ ṣe tán. Mo sọ fún ẹ pé gbogbo kínní ńlá ń lẹ́yìn, ó máa lẹ́yìn fún ẹ. Ó gbà pé ó máa lẹ́yìn, kò tí ì lẹ́yìn o. Gbọ́ mi dáadáa o. Sórí èyí tó burú jù láyé yìí, ẹni Ọlọ́run máa kọ́kọ́ gbé sókè, á fi ẹ̀wọ̀n gbogbo ayé pẹ̀lú orúkọ, á wá ti òkè yẹn, á fọ́ ẹ mọ́lẹ̀ pa. That is to say, ọmọ iye sánmọ̀ tó máa kọjá bọ̀ lójú gbogbo èèyàn tó máa wo ẹ̀sìn yẹn ńlẹ̀ pò. Ìyẹn ló burú jù. Bó bá ṣe ń lọ báyìí, tọ́lọ́run bá fọ́ ẹ mọ́lẹ̀ láti bí sílẹ̀, ó sì sùn mọ́lẹ̀. Bó bá mọ̀ ọmọ kọ́kọ́ jẹ́ káyé rí ẹ náà, kó rò pé ó fẹ́ ṣe kíní, kó wá tibẹ̀ fọ́ ẹ mọ́lẹ̀ ipò, ìyẹn ló worst jù. Ẹni tọ́mọ ẹ kú, ó drag ẹ, drag ẹ, drag ìyá tọ́mọ ẹ kú. Dìbà ṣe ń wí, ó ń drag obìnrin tọ́mọ ẹ kú, ó ń drag gbogbo ẹbí wọn, ó tún lọ fọlọ́pàá tún lọ. Ìwọ tó ń wá ṣé ara bọ́n ṣe ń wẹ́, ṣó yẹ káwọn Nigerian Police Force member ìjọ tẹ́ni? Mi ò ní dárúkọ àwọn ọlọ́pàá yín dórí DIG. Ṣé mi Àbíkẹ́ ò dárúkọ gbogbo wọn dórí DIG? I called all of them out. After then, I have been to Lagos severally. I have been to their quarters because they knew that I said the right thing. Police is our friends. They are our friends. We are not meant to see them and run into the pit because we want to touch them. If they are truly our friends, then they should give all of us listening ears equally. They should not use any of their district members to intimidate or harass us in any way. Mo dárúkọ gbogbo àwọn ọ̀gá tẹ́ni kí n má dárúkọ. Ìjọ tí mo bá ìyàwó DIG kan lọ́dún ẹ̀, did I call her out or not boldly? Years back. Where is she today? Auntie disappeared. Because I presented it in a way that even she said, ọmọ yìí ṣe humble. Ṣé rántí pé ibi tẹ́mi àtọ́ba láti clash nìyẹn? But síbẹ̀, wọ́n understand the message me. The DIG eventually called me and said he is sorry, he was not aware that his wife was watching fracas.
And they called her to order immediately. That is to tell you Abike is very fearless. I know my way too well within the system. Remember, I was born and bred there, raised there. So I know my way so well. Má fi ọwọ́ pojú dà mí. I have given you your space since you left here. Now that you have built your own nation to call Odo Nation, what do you call it? Stop chasing me. You will never be me. Till the end of time, you will never ever be me. Let them give you like 100 cars. Let them clothe you with gold.